Di mi, Olúwa Olódùmarè. Ìwọ ni àpáta mi. Ìwọ ni.
Kábíyèsí, kábíyèsí.
Àwọn tóògùn jaláròrò agbáwo èrèmọ̀jẹ́.
Kábíyèsí, kábíyèsí, ẹ rọra máa sọ̀rọ̀ o, rọra máa sọ̀rọ̀ o, tó rágbára tí ń bẹ lára yín ní ìsìn ẹnu kẹ̀kan rọra fi máa mí inú kẹ́ fi máa mí òde ní ẹ̀ lágbára àti sọ̀rọ̀ o, ẹ ṣáà máa rọra.
Wọ́n wá sí báyìí kú bí, wọ́n wá sí báyìí kú bí.
Kábíyèsí, kábíyèsí, ẹ lè kú báyìí. Ọmọ owó kan máa kú sójúmọ́ náà bí? Ọmọ owó kan kú sójúmọ́ náà. Ẹ ṣáàjà àwọn ọmọ tá a rán sí òde ikú wẹ́.
Ọ̀tún àgbáwo, irú àwọn ọmọ wo náà lẹ ránṣẹ́ látàárọ̀ tí wọ́n ti dé?
Ẹ̀yin kábíyèsí, iṣẹ́ ọ̀hún ló le díẹ̀, iṣẹ́ ọ̀hún ló le díẹ̀. A sì wí fún wọn wa ní bí wọn ò bá lè ṣe lóṣogbo, kí wọn kúkú kọrí sí Gbọ̀ngán àbí kí wọn kọrí sí Ìkirè. Bí wọn bá sì rí ṣe, kí wọn kúkú kọrí sí Ìbàdàn lù tó tóbi tójú òtí kára. Ó lè jẹ́ ní tó jẹ́ wọn pẹ́ nù kábíyèsí.
Kábíyèsí, wọ́n dé tán báyìí, ẹ ṣe sùúrù.
Ẹ̀yin ọba aládé tó ti ré kọjá lọ, ẹ̀yin òpó ìṣẹ̀ǹbáyé ìrèmọ̀jé, ẹ má jẹ́ ṣe báyìí wọlé lọ. Ẹ̀yin òpó ìṣẹ̀ǹbáyé ìlú ìrèmọ̀jé, ẹ yí ọjọ́ mi padà kẹ́ sọ̀gbà mi dọ̀tun.
Kábíyèsí, àní ẹ mọ́kàn, ẹ mọ́kàn. Ọ̀hún òjò èyí tó sùn yìí ò ní rọ̀, òjò yìí ò lè rọ̀. Afẹ́fẹ́ ní ìfẹ́, bẹ́ẹ̀ ìjì ní ìjà. Òjò yìí ò ní rọ̀, yìnyín kí ọ̀rọ̀ sí yìnyín kan.
Mo kúkú ti ń wí fún yín tipẹ́, ẹ̀ ń jà mí níyàn ni. Àgbáwo ọ̀tún, ẹ̀ ń jà mí níyàn ni. Kó má ṣe pé àwọn agboolé alára pé ló ń dáná àìsàn tó wà lẹ́yìn. Wọ́n fẹ́ kí n kú ni o. Kádéǹrelé ọmọ wọn ó lè jọba dípò mi.
Kábíyèsí, tí ẹ rí tó bá sì àrí bá wọn, irọ́ náà wọn ìpa ebéèdì tá a bá fi dìrókò ara lólúwérè sàn. Ẹ ìbá àṣà wọn ń dáná ọ̀tẹ̀ yìí kábíyèsí, iṣẹ́ ráìsàn tí ń ṣe yín ní ìsìn kò lè mẹ́mìí yín lọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Á pẹ̀ wí bẹ́ẹ̀, á pè é wí bẹ́ẹ̀.
Àgbáwo, aago mọ̀wé méje àgbálẹ̀, àwọn ọmọ yìí ó yẹ wọn ò ti dé.
Ó yẹ wọn ti dé náà lóòótọ́, bẹ́ẹ̀ sì ni ètùtù yóò gbọ́dọ̀ kọjá òru òní o.
Ọ̀tún àgbáwo àgbà, ẹ kára mọ́rọ̀ yìí. Ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ yín, ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ yín. Mímí tí mo mí yìí kò já gara mọ́, mímí tí mo mí yìí ò já gara mọ́. Ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ yín o.
Kábíyèsí, ẹ lè ṣe báyìí kú, ẹ lè ṣe báyìí kú.
Ẹ ti dé. Ẹ bọ́ yìí, ẹ bọ́ yìí.
Ẹsẹ̀ á pẹ́ tó bá wọn.
A lè dúró lóṣogbo.
Ìbàdàn la lọ.
Ọ̀dà, ẹ káre, ẹ káàbọ̀, ẹ máa lọ ná, ẹ rè máa sinmi. Kábíyèsí.
Àwọn tóògùn.
Ṣé lè yóò ṣàṣe lò?
Kábíyèsí, èyí ti dáa. Ọmọ yìí ò tí ì lè jọ ọmọ ọdún 10 lọ, yóò ṣe é lò kábíyèsí. Ṣé ẹ rí i tí n bá ilé fi ọmọ yìí ṣe ètùtù tá a fẹ́ ṣe lóru òní? Òkú olókùú ni gúnugún fi bọ́rí, aṣọ aláṣọ lọ̀gá dàbúrà. Oògùn àjídèwé àti gbẹ́kúdè mo ṣe fún yín o. Nígbà tí ó bá tójọ́ 3, gáúlẹ̀ dìde tí egun yín ó lè koko. Mímí kan tí ó mì yín ò sí mọ́.
Owó tó gùn, mo dúpẹ́. Ọ̀tún lù dárúpalé, mo dúpẹ́. Ẹ̀yin ọba aládé tó ti kọjá lọ, mo dúpẹ́. Ẹ̀yin òpó ìṣẹ̀ǹbáyé ìlú Rèmùjẹ́, mo dúpẹ́. Ẹ ṣáà gbé mi dìde, ẹ gbé mi dìde kẹ́ ẹ sọ̀gbà mi dọ̀tun.
Tọ́ àgbà wo ń bọ́ àfi kìíní yìí sí.
Fọkàn rẹ balẹ̀. Níbí yàrá ń bẹ láàfin tọ́pọ̀, àfipamọ́ náà kan náà àwọn yàrá ààfin ni.
Ọ̀dà bẹ́ẹ̀. Ebi ò tí mọ́ pọ́ bí? Ebi ò tí mọ́ pọ́?
Kí làwọn ọlọ́pàá sọ?
Wọ́n láwọn ti fóònù sí gbogbo àgọ́ ọlọ́pàá tó wà láyìíká tí dé olú iléeṣẹ́ wọn ní Yàgànkù. Ẹ̀sìn wọn làwọn gbọ́rọ̀ ìpẹ́ ti rí ọmọ kankan.
Ìlérí ẹ̀kọ́ rẹ̀ fún mi, Jésù. Jésù ṣàánú fún mi. Ìlérí ẹ̀kọ́ rẹ̀ fún mi lọ́dún yìí, Olúwa.
Hello? Ṣé Mrs. Debare nìyẹn? Well, out. But ẹ̀yin bí headmistress ilé ìwé, báwo máa ṣe máa mọmọ kúrò ní lọ́dọ̀ yín tẹ́ ò ní mọ̀? Ẹ́n? Ṣé pé ẹ̀yin náà ti dé police station? Kí ni wọ́n sọ? Oh, ohun tí wọ́n sọ fún mi náà nìyẹn. Oh.
Mo máa fẹ́ lọ dé báyìí. Mo fẹ́ wà ní Jésù ṣàánú fún mi. Ṣàánú fún mi, Jésù. Tolú, Débọ́lá, Bíọ́lá, wọn ò máa rí Díọ́lá o. Àwọn ọlọ́pàá láwọn ò rí, headmistress náà láwọn ò rí. Níbo ni máa wá dé? Jésù, ṣàánú fún mi, Jésù. Níbo ni mo fẹ́ wá dé báyìí? Jésù.
Tolú, Bíọ́lá, Adébọ́lá, ọ̀yẹ́ máa bọ̀. Ẹ wá kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà.
Jésù ṣàánú fún mi.
Jẹ́ ká gbàdúrà. Jésù Olúwa, ọ̀rọ̀ rẹ sọ wípé púpọ̀ ni ó jẹ́ àlàáfíà àwọn ọmọ wa nítorí pé a kọ́ wọn nípa ti Ọlọ́run. Àwa gbàdúrà ibikíbi tí Déọlá bá wà, jẹ́ kí àlàáfíà rẹ kó wà lára rẹ̀.
Ó kú lọ́kàrùn lọ o. Àgànbí ẹyẹ ìrókò ọdún lọ bá padà wálé. Báyé ọba dùn ó. Àgànbí ẹyẹ ìrókò ọdún lọ bá padà wálé o. Ilé ọlá dùn ó. Àgànbí ẹyẹ ìrókò ọdún lọ bá padà wálé o.
Kábíyèsí, ó ti pé 100 o. 40 ní ń bẹ ní àwùjẹ, 40 ń bẹ látàrí, 20 gbẹ́rẹ́ mọ́sí pàkọ́, ó pé 100.
Ṣé gbogbo ètò ti parí nìyẹn?
Kábíyèsí, ìgbésẹ̀ kan nù mẹ́ta nù, ìgbésẹ̀ kan nù ìgbésẹ̀ mẹ́ta nù. Tí ẹ wá rí ìtọ́kàn ní ìsín, ẹ̀jẹ̀ ọmọdékùnrin o Ńlá pò pọ̀ mọ́ ọṣẹ dúdú tí ń bẹ ńlẹ̀ ńlá fi ra ojú gbogbo àwọn gbẹ́rẹ́ tí mo sin sátàrí yín. Tí gbogbo ètò yìí bá wá lọ bó ṣe yẹ ó lọ, 100 gbẹ́rẹ́ yìí 100 ọdún nu, gbẹ́rẹ́ kọ̀ọ̀kan fún ọdún kọ̀ọ̀kan ni. Àmọ́ bàbá wa yọ 70 ọdún tẹ́ ẹ ti lò lókè èèpẹ̀ kó ń bẹ̀, 30 ọdún ló kù tẹ́ lò lórí ìtẹ́nu.
30 ọdún.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
30 ọdún náà tó o, kéèyàn má wá di agbáyé dọ́tà.
Ọ̀dà báwọn. Ìgbésẹ̀ kejì lọ́wọ́ kàn ní ìsìn. Ẹ̀jẹ̀ ọmọdékùnrin òun láti fi ṣètùtù ìgbésẹ̀ kejì tá a ṣe ní ìsìn.
Dárò palẹ̀.
Kábíyèsí.
Sáwọn ọmọ ti gbẹ́ kòtò tẹ́ sọ òkú ọmọdé òun sí tẹ́ bá ti lò tán.
Wọ́n sì gbẹ́ tán gan-an. Gbogbo ètò ló sì ti wà nílẹ̀.
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́, òun yóò gbà mí nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú.
Nígbà tí àwọn ọmọ Fílístínì tí wọ́n jí àpótí ẹ̀rí Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí wọ́n gbé lọ sí ilé òrìṣà Dágónì, àpótí ẹ̀rí Olúwa jókòó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú òrìṣà Dágónì. Kí ni àpótí ẹ̀rí Olúwa ń wá ní ilé òrìṣà Dágónì? Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú òrìṣà? Ìrẹ́pọ̀ Kristi ní tẹ́ḿpìlì Olúwa ní pẹ̀lú òrìṣà? Díọlá o, níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí gbogbo òrìṣà Dágónì tó wà níwájú rẹ̀ máa wó lulẹ̀ ní orúkọ Jésù.
Ẹyẹ ìrókò bọ́dún lọ bá padà wálé o. Ilé ọ̀làdùn o. Àgbọ̀n bí ẹyẹ ìrókò bọ́dún lọ bá padà wálé o.
Ọmọ òun rèé o. Àmọ́ àgbà o, àbàmì ọmọ lọmọ yìí jọ lójú mi o.
Ọ̀tún, èmi ló rí tó fi wí bẹ́ẹ̀.
Àwọn gbólóhùn tí ń jáde lẹ́nu ẹ̀ ò yéèyàn. Bákan sórí iléèwé ni kò yé mi. Bóyá ròfò àbẹ́wì, Ọlọ́run ló yé o. Irú eléyìí ọ̀sán gbọ́dọ̀ mọ tìwòyí pàyájọ́.
Ọmọ, wọ́n kí ló kọ rẹ̀? Etí ń dùn ọ́ ni.
Àpótí ẹ̀rí, àwọn ìránṣẹ́ Ọlọ́run ló máa ń gbé. Ó dúró fún ìfarahàn Olúwa láàrin àwọn ènìyàn ẹ̀, láàrin àwọn Ísírẹ́lì. Nígbàkúgbà tó bá ti wà láàrin wọn, ó dúró fún ìfarahàn Olúwa. Ẹ tún wá wo àwòrán ilé. Àpótí ẹ̀rí Olúwa nìyí. Wọ́n jí gbé lọ sínú ilé òrìṣà Dágónì. Àpótí ẹ̀rí ò sì lè wà nínú ilé òrìṣà Dágónì kí òrìṣà Dágónì má ṣubú lulẹ̀. Ṣé o rí bó ṣe ṣubú lulẹ̀ báyìí? Nítorí náà, ẹnì kọ̀ọ̀kan yín, àpótí ẹ̀rí Olúwa lẹ jẹ́. Níbikíbi tẹ́ bá ti wà, Olúwa wà níbẹ̀, nítorí pé Olúwa ń gbé inú yín. Nítorí náà, Tolú, àpótí ẹ̀rí Olúwa ló jẹ́. Díọlá, àpótí ẹ̀rí Olúwa ló jẹ́. Bíọ́lá, àpótí ẹ̀rí Olúwa ni ọ́. Bíọ́lá, àpótí ẹ̀rí Olúwa nìwọ náà. Ṣé ti gbọ́?
Àpótí ẹ̀rí.
Àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí bó? Ṣé àpótí ẹ̀rí ń bàbá àtìyá rẹ sọ?
Àgbà wo.
Kábíyèsí.
Dàrópalẹ̀.
Kábíyèsí o.
Ẹ ṣe wá ń sọ̀rọ̀ bí èwe báyìí. Kí lẹ́fọ̀ ọkọ rẹ̀ ṣe? Ọkọ rẹ̀ la nílò ni àbẹ́jẹ́ ọmọdé ọ̀hún. Àsìkò mọ̀ ń lọ, ẹja ṣe ń tà sí àsìkò ń lọ.
Kábíyèsí, àwa gbọ́dọ̀ fi wà àwọn ará lábẹ́ gbóná náà ni. Ó yẹ á fi ìbára lẹ̀ wádìí ọ̀rọ̀ lẹ́nu ọmọ yìí. Kọ́ máa jẹ́ pé àmọ́ fọmọ rẹ̀ bọ rẹ̀ ní kọ́ mọ́ sọ máa wo iná la fi ń wádìí. Àbí ń gbèyàn pápó tí ẹ̀rí lòún jẹ́. Àwa níwádìí. Ẹ̀yin ọmọ, àpótí ẹ̀rí, kí ló kọ bàbá rẹ? Àní kí ló kọ bàbá rẹ? Tó o bá ilé dá a lóhùn ní ìsìn àpọ̀ ni o.
Ẹ ò lè pa mí. Àpótí ẹ̀rí ò gbọ́dọ̀ bàjẹ́ sílé Dágónì. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ṣébí nílé Dágónì? Ta ni ń jẹ́ Dágónì? Ẹ̀gbọ́n kábíyèsí, ṣe lè Dágónì láwa yìí?
Mi ò mẹ́ni tí ń jẹ́ Dágónì. Mi ò sì mọ̀ pólísà kankan ń bẹ ní Rèmọ̀jé tí ń jẹ́ Dágónì.
Kọ́mọ́ a ṣe àwọn òrìṣà ṣẹ̀ǹbáyé ìlú Rèmọ̀jé o. Àmọ́ kábíyèsí, mo fura o, kọ́mọ́ sọmọ awo lọmọ tí wọ́n rè mú wá fún mi.
Ọmọ ń gbọ́, òòṣà ní Dágónì ni àbẹ́yẹn ẹlẹ́ran ara?
Òrìṣà ni kábíyèsí, ilé rẹ̀ láti wà yìí. Ilé Dágónì la wà yìí. Àpótí ẹ̀rí ò gbọ́dọ̀ súnlé Dágónì mọ́jú, kábíyèsí.
Àpótí ẹ̀rí ò gbọ́dọ̀ súnlé Dágónì mọ́jú. Tó bá wá súnlé Dágónì mọ́jú, kí ni ó ṣẹlẹ̀?
Apá àti ẹsẹ̀ Dágónì àkán. Tí àpótí ẹ̀rí bá tún súnlé Dágónì mọ́jú lẹ́ẹ̀kejì, Dágónì á ṣubú lulẹ̀, àrùn wómúwómú. Lẹ́yìn náà tí ẹ bá wá dá àpótí ẹ̀rí padà síbi tí ẹ ti gbé, akọ ó wá bẹ̀rẹ̀ sí máa sọ àwọn olóyè ìlú ní kọ̀ọ̀kan.
Gbẹ́gbẹ́rúwẹ́.
Balógun. Kàn ní ọ́ dákẹ́ ẹnu ẹni. Ẹ mọ̀mọ̀ jẹ́ kábùjọ́ dàbò pẹ́. Kábíyèsí lálá fẹ́ sóògùn ṣàgbàdéwé fún o. Kọ́mọ jẹ́ pàwàdé lámọ̀ ọwọ́ kú lọ́kọ̀ọ̀kan o.
Dàrópalẹ̀.
Kábíyèsí.
Mọ́ sọ̀rọ̀ bó ṣe wá ń sọ̀rọ̀ bí èyí, mọ́ sọ̀rọ̀ báyìí, ṣe wá ń sọ̀rọ̀ báyìí.
Kábíyèsí, ẹ̀rù ló bà mí. Àkúkú mọ Dágónì tí ń wí. Ìní sì ń kì wá ń lọ yìí. Pé gbogbo òjòyè ní ọmọ ọwọ́ kú. Ìyún náà tó bẹ̀rù.
Ẹ̀yin ọmọ, dákun. Àpótí ẹ̀rí àbí àbúkọ rẹ kọ́? Dà dákun, tí ọmọ awo nìwọ ni? Inú ẹgbẹ́ awo èwo gan-an nìwọ wà? Kábíyèsí aláyé, ẹ̀yin náà ti rí ní ìsìn pé ọmọ èyí ò ṣeé lò.
Ǹjẹ́ mi ti ń kú bọ̀ díẹ̀díẹ̀ báyìí? Ǹjẹ́ kú ò ti ń bọ̀ díẹ̀díẹ̀ báyìí? Àgbà rẹ̀ rù ó di ẹ̀yìn. Ọba tó kọ́kọ́ tẹ ìlú Ìrèmọ̀jé dó. Gbàràdá olóyè lọ́rùn. Ọmọ bíbí inú ọmọ ọmọ Odùduwà. Mọ́mọ́ jẹ́ ń kú báyìí. Mo ní n ò ṣe tán tí n ó kú sẹ́ àbọ̀ràn ni. Mo ní n ò kú.
Ọ̀tún, ẹ dá ọmọ yẹn padà nù yàrá ibi ẹ ti mú.
Kó kú lọ kó sì lọ o.
Àgàn bí ẹyẹ ìrókò, bọ́dún lọ bá padà wálé o.
Kó kú lọ kárùn lọ o.
Àgàn bí ẹyẹ ìrókò, bọ́dún lọ bá padà wálé o.
Hello? Yes, the prince ló sọ̀rọ̀. Prince Ọbádépò ló sọ̀rọ̀ sí ẹ̀ta nìyẹn. Ah, pastor, ẹ̀yin ni. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ṣé gan sà. Bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ti ẹlẹ́yẹdé lédè náà ni lọ́tọ̀dọ̀ àwọn police. Mo ti ẹ̀rí commissioner of police náà. Bẹ́ẹ̀ ni sà. Ẹni tó sọ ni pé àwọn ti da àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sí gbòòrò. Bẹ́ẹ̀ ni sà. All right sà. Ẹ̀hẹ́n, ṣé pé ẹ ti gbé àwọn afàdúrà jagun dìde? Ah, I'm very grateful. Ẹ ṣé gan sà. Thank you very much sir. Màmá ẹ̀ náà wà nílé. Mi ò ní pẹ́ lọ bá wọn lé báyìí. Ẹ ṣé gan sà. Thank you sir. Oh. Ah, Jésù Olúwa. Ẹ̀mí náà rẹ bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí. Nínú ìwé Romans 8:28. Ó sọ wípé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n mi ò mọ bí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ṣe máa yọrí sí rere fún mi. Mi ò mọ bó ṣe máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún mi. Olúwa, kò yé mi. Gba gbogbo ògo lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ah.
Mummy.
Yes. Débọ́lá.
Oúnjẹ yìí wà lórí tébù. Ẹ tí ì jẹun látàárọ̀. Gbogbo àná náà, ẹ jẹun kankan. Omi nìkan lẹ̀ ń mu. Mummy, yóò sọ mi. Tọ́lá máa wọnú ilé yìí wá lórúkọ Jésù. Ṣebí a ti gbàdúrà.
Mo gbàgbọ́. Yes. Mo gbàgbọ́ pé Déọlá ò sọnù. Ọmọ tèmi ò sọnù. Déọlá ò sọnù. Ṣùgbọ́n ó ti di ọjọ́ kẹta báyìí. Gbogbo ibi tá a lè wá dé láti wá dé. Ṣùgbọ́n mo gbàgbọ́. Mo gbàgbọ́ pé Jésù Olúwa wà pẹ̀lú ẹ.
Ìwọ ni àpáta mi, ìwọ ni ìsádi mi, ìwọ ni àpáta mi, ìwọ ni ìsádi mi.
Déọlá, ó sọnù. Ó sọnù rárá.
Ìwọ ni àpáta mi, ìwọ ni ìsádi mi, ìwọ ni àpáta mi, ìwọ ni ìsádi mi, ìwọ ni àpáta mi.
Déọlá, láràárọ̀, lálaalẹ́, mo máa ń kọ́ yín ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mo sì máa ń gbàdúrà pẹ̀lú yín. Ọlọ́run sọ nínú ìwé Psalm pé ó rán ọ̀rọ̀ rẹ̀ sí wọn, ó sì mú wọn lára dá. Mo rán ọ̀rọ̀ Ọlọ́run sí ọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Níbikíbi tó bá wà ní wákàtí ọ̀wọ̀ yìí, kí gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tó ti gbọ́ kó bẹ̀rẹ̀ sí ní wá sí ìrántí rẹ ní orúkọ Jésù Kristi.
Ìwọ ni àpáta mi, ìwọ ni ìsádi mi, ìwọ ni àpáta mi,
Ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀ wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dúró tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò le. Nítorí pé nígbà ìpọ́njú, òun yóò pa mí mọ́. Nínú àgọ́ rẹ̀, níbi ìkọ̀kọ̀ rẹ̀ ni yóò pa mí mọ́. Yóò sì gbé mi sókè ka orí àpáta.
Kàbíyèsí, ẹ jẹ́ á dọ́mọ òun padà síbi ó ti wá.
Ọlọ́yẹ̀ dàrú palẹ̀, mọ́ yẹ̀ mí lóhùn wò mọ́, mọ́ yẹ̀ mí lọ́rọ̀ wò mọ́. Mo lọ́kàn mi ò yọ̀ǹda ọmọ ọ̀sẹ̀, ẹ mọ́ tí ì dá padà. Ẹ bá mi pè wá.
Pé ta ni wá?
Àpótí ẹ̀rí.
Kí n pè wáyìn.
Àwo tó gùn jaláròrò. Àgbáwo rẹ̀ mọ̀jẹ́.
Kábíyèsí aláyé.
Ọkàn mi ò yọ̀ǹda pé kán dá ọmọ òun padà sẹ́. Ara ń ro fún mi.
Kàbíyèsí, òun rèé o.
Àpótí ẹ̀rí. Rẹ̀ jókòó sí. Jókòó sí. Mọ́sùkún mọ́sùgbọ́. Á dá padà sí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ láìpẹ́. Ó lọ ilé láìpẹ́, ṣùgbọ́n.
Kábíyèsí, kí ló ṣe yín?
Àìsàn ni. Àpótí ẹ̀rí, àìsàn ni. Oṣù kẹta rẹ̀ ó tún wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Dókítà òyìnbó wá, ó ṣàyẹ̀wò títí kò rí nǹkan kan. Fá òrebì kan, olórí babaláwo lágbẹ̀dẹ. Òun náà dífá dífá títí. Ifá ò fọ́rí, bẹ́ẹ̀ ni ò fọ́bi. Ifá dúró lágbede méjì ni. Àwo tó ògùn rẹ̀, ògbójú oníṣègùn lòun náà. Olórí abaláwo rẹ̀ mọ̀jẹ́. Òun náà jáwé jégbò títí. Ó fèéjì kẹta nílé aláwo. Ewé lòun ò dáhùn. Ewé ò jẹ́. Ojoojúmọ́ ni kú wa ń fẹjúmọ́ mi ní. Bẹ́ẹ̀ wọn ìpọ́gọ́rin ọdún. Orí fífọ́ ni, ẹ̀yìn dídùn ni. Orí á máa gbóná jẹjẹn, ẹsẹ̀ á tutù níní. Mo bá ní kí wọ́n ránṣẹ́ pé ọ́. Torí ọmọ awo nìwọ náà. Bóyá tó ń ṣe mí á lè yé ọ.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
O ṣé o, àpótí ẹ̀rí, o ṣé o, gbà mí o. Àpótí ẹ̀rí gbà mí o.
Kábíyèsí, ṣé kò sẹ́ni tí ẹ ṣẹ̀?
Àìmọye àwọn tí mo ṣẹ̀. Àìmọye àwọn tó ṣẹ̀ mí. Ọ̀pọ̀ làwọn tínú wọn ò dùn sí ìjọba mi.
Kábíyèsí, ṣé kò sí ẹni tí ẹ ṣépè fún tàbí tí ẹ fi gégùn?
Èpè kò sí, kò sẹ́ni, kò sí.
Ó wà kábíyèsí.
Ta ni?
Àrẹ̀mọ ńkọ́?
Èèyàn nu àbẹ́rànkò. Ẹni tí kí ni ègún tí mo fi àrẹ̀mọ gé, kí ló ní í ṣe pẹ̀lú àìsàn tó ń ṣe mí?
Bí Olúwa bá ń bẹ fún wa, ta ni ó lè kọjú ìjà sí wa kábíyèsí? Ta ni ó ka ohunkóhun sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run? Kábíyèsí, ẹ ó ṣe fi bú ẹni tí Ọlọ́run kò fi bú. Ẹ ó ṣe fi ré ẹni tí Ọlọ́run kò fi ré.
Nítorí náà kò sí àyájọ́ kan tí yóò ran Jákọ́bù, bẹ́ẹ̀ náà ni kò sí àfọ̀ṣẹ kan tí yóò ran Ísírẹ́lì. Kábíyèsí, ẹni tí ẹ fi gégùn kì í ṣènìyàn lásán.
Àwọn tóògùn.
Kábíyèsí aláyé.
Dáró palẹ̀. Ẹ wá wo kátàkátà tọmọ yìí ń bá mi sọ bí o. Ṣé Àrẹ̀mọ Ládàpọ̀ ni àyájọ́ òun àfọ̀ṣẹ ò lè ràn? Ṣé Ládàpọ̀ làyànfẹ́ Olúwa téèyàn gbọ́dọ̀ fi ré, téèyàn gbọ́dọ̀ fi bú? Ẹni tí mo ti fi ẹ̀tẹ́ ìtẹ́ àtòrí adé ṣépè fún. Ẹni tí mo ti bẹ gbogbo àwọn irúnmọlẹ̀ 17 ìrìnmọ̀jé lọ́wọ́ ẹ̀ sí. Làyájọ́ òun àfọ̀ṣẹ ò lè ràn. Ẹ mú kinní kó wájú mi, dá padà sínú yàrá tí wọ́n ti mú wá.
Kábíyèsí, kábíyèsí, ẹ bá sì jẹ́ ọmọ ẹ ó parí ọ̀rọ̀ rẹ̀ o.
Èmi náà fẹ́ wí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu dìndìnrín rẹ̀? Ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu dìndìnrín?
Ọmọ yìí, máa sọ̀rọ̀ rẹ lọ.
Ẹ jẹ́ kí kábíyèsí ránṣẹ́ pé àrẹ̀mọ kó wá gbàdúrà fún wọn. Ara kábíyèsí á yá.
Èmi kí n ránṣẹ́ pé Àrẹ̀mọ Ládépò kó wọnú ààfin mi wá gbàdúrà fẹ́mi. Èmi. Dárópalẹ̀ mú kinní ráńdù ìkó wájú mi. Nkó wájú ń forí adé ṣépè fún ọ.
Bàbá, ẹ gbọ́, irú ẹ̀ṣẹ̀ wo làrẹ̀mọ bá ṣẹ̀ tí kábíyèsí fi gégùn fún un?
Wo àpótí ẹ̀rí, ìní lè ṣàlàyé fún ọ nísìn, ṣùgbọ́n mo ṣèlérí pé gbogbo ẹ̀ ni wọ́n sọ fún ọ lẹ́kùnrẹ́rẹ́. Mo gbọ́dọ̀ padà sọ́dọ̀ kábíyèsí. Ọgbọ́n.
Tí ẹ̀mí Ọlọ́run fi yé mi nígbà tá à ń gbàdúrà lóru àná mọ́jú òní, ó ní wípé àlàáfíà ní Déọlá wà, pé kò sí ohun tó ṣe é.
Pásítọ̀, àwa náà gbàgbọ́ bẹ́ẹ̀. A gbàgbọ́ pé Olúwa sì máa mú Déọlá padà wọnú ilé wa. Ṣùgbọ́n kókó kejì tẹ́ ẹ sọ fún mi yẹn, ó ní kò yé mi rárá. Kí ni ọmọ mi tó sọnù ní í ṣe pẹ̀lú bàbá mi?
Ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé èṣù ń lo àtẹ̀gùn àìdáríjini láti wọnú ilé yín. Ẹ̀ṣẹ̀ tó hàn tí bàbá yóò bá lè ti ṣẹ̀ yín, ẹ gbọ́dọ̀ dáríjì wọ́n ni. Ẹ̀mí Ọlọ́run sọ wípé ẹ gbọ́dọ̀ dáríjì wọ́n.
Ohun tí bàbá mi ṣe fún mi burú púpọ̀, pásítọ̀. Àmọ́ ti pẹ́, mo ti mú kúrò lọ́kàn.
Ṣùgbọ́n ẹ tí ì dáríjì wọ́n, Dádì Tolú.
Pásítọ̀, pásítọ̀, èmi ò gbàgbọ́ pé aáwọ̀ tó wà láàárín èmi àti bàbá mi ló mú kọ́mọ mi sọnù. Èmi ò gbà bẹ́ẹ̀ o.
Èmi náà ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run fi ń yé mi ni wípé èṣù ń lo àtẹ̀gùn àìdáríjì ni láti wọnú ilé yín. A sì gbọ́dọ̀ dáná sun àtẹ̀gùn yìí.
Pásítọ̀, ǹjẹ́ ẹ mọ ohun tí bàbá mi ṣe fún mi? Ǹjẹ́ ẹ mọ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ mí? Ẹ́?
Àpótí ẹ̀rí, kí ni ìbéèrè rẹ o?
Ẹ̀ṣẹ̀ wo làrẹ̀mọ ṣẹ̀ tí kábíyèsí fi gégùn fún un?
Sórí àpótí ẹ̀rí, ọmọ tó béèrè ọ̀rọ̀ ni òun ló fẹ́ di ẹ̀ gbọ́. Ó ti tó bí odidi ọdún bíi 13 báyìí nísìn sẹ́yìn.
Kábíyèsí. Òtéréré ẹ̀yà gíga, ọ̀tàràrà ẹ̀yà gángan, ọmọ owó nílò oró orí gbọ̀n, ẹ̀fúùfù nígbanú ẹ̀wùrí ṣe hà, òpìrì padà pé ìyá ọba padà wáyé, òpìrì padà, òpìrì padà pẹ̀mí ọba padà wáyé, òpìrì padà, òpìrì padà porí ọba padà wáyé, òpìrì padà.
Ṣùgbọ́n ṣáájú ìgbà yìí, àìsàn burúkú yìí fojú kábíyèsí rí mọ̀ bò. Kọjọ́ wárápá, kọjọ́ gìrì. Tó jẹ́ pé tí àìsàn yìí bá mú kábíyèsí báyìí, tí kábíyèsí ó ṣubú lulẹ̀ láàrin àwùjọ, ọmọ wa tọ́ lẹ́nu lójú àwọn ìjòyè àtàwọn bọ̀rọ̀kìnní ìlú. Ṣùgbọ́n lálẹ́ ọjọ́ yìí, iná wa ti jó dórí kókó.
Kábíyèsí, kí n má purọ́ fún yín, àìsàn tó ṣe yìí kì í ṣe wárápá o, bẹ́ẹ̀ ni kì í ṣe gìrì. Akáàsán náà ń perú àìsàn bí èyí. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lóru òní, bá a bá tètè wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, kábíyèsí, òkété ó ború o. Kékeré òun bá tún lè gbé kábíyèsí sánlẹ̀ lẹ́ẹ̀kan sí. Tọ́ ọba wa jà mí.
Fáwọ̀rẹ́bì kan olórí babaláwo lágbẹ̀dẹ.
Kábíyèsí.
Ẹ má mọ̀ jẹun kú báyìí, ẹ má mọ̀ jẹun sí báyìí kú.
Kábíyèsí, ètùtù kan ṣoṣo ní mo mọ̀ tá a fi kásẹ̀ àkáàsán lẹ̀, èmi ò sì mọ bí a ti lè rí lóru òní. Ẹ̀jẹ̀ ara bo nínú.
Ẹ̀jẹ̀ ara aboyún kẹ̀?
Bẹ́ẹ̀ ni olóyè, ẹ̀jẹ̀ ń làápò pọ̀ mọ́ ewé àti egbò kan tá ó fi sí gbẹ́rẹ́ 41 fún kábíyèsí. Ó tọ́nu àṣà ń wọlẹ̀ kò tún gbérí mọ́.
Ṣé pé tá a bá ti ṣe gbogbo ètùtù yìí tó wí, akáàsán àbò ti pé kò tún ní yọ̀mí lẹ́nu mọ́?
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ètùtù kan ṣoṣo tí àwọn ògbójú oníṣègùn tó fi ń kásẹ̀ rẹ̀ ńlẹ̀nu, ó tánu kò tún gbérí mọ́.
Ibo láti wá rí i aláboyún lọ́gànjọ́ òru yìí? Fáwọ̀rẹ́bì kan, èmi ò rò pa lè ráláboyún lọ́gànjọ́ yìí o.
Ó wà, ó wà.
Sórí lálẹ́ ọjọ́ tí mo níná jó dórí kókó òun ńlá rẹ̀ mọ́ bá wá látẹ̀kọ́, ó sì mú ìyàwó rẹ̀ tuntun, ó mú wá kí kábíyèsí. Ìyàwó òun sì ti dàbàrà méjì.
Àbàrà méjì báwo?
Ẹ̀ àpótí ẹ̀rí, ó ti lóyún, ọmọ ti wà nú ẹ̀, ó sì mú wá kí kábíyèsí.
Èmi mo ránṣẹ́ pé ọ, kò tiẹ̀ wí pé ó wà kí mi. Tó sì mọ̀ pé ara mi ò yá.
Ẹ má bínú kábíyèsí, ní kẹ́ kúrò lágbàlá kí n tó wá kí yín ni.
Mi mo ní kó jẹ́ kálejò tó wà lọ́dọ̀ yín ó lọ kó tó wá kí yín.
Káre, dà fún ọ, ayé ọ, káre ọmọ. Wò ó bímọ lémọ, ọkùnrin àgbéjó, obìnrin àgbéyò.
Ẹ̀yin méjèèjì báyìí ẹ lu ara yín gbó.
Àṣẹ kábíyèsí.
Káre.
Ọ̀la la máa padà ẹ lọ́sàn-án ọ̀la.
Ọ̀sán ọ̀la ẹ mú yọ̀ǹda yín, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o. A ò rebi kan.
Kábíyèsí.
Bó kárẹ́.
Kábíyèsí, iṣẹ́ ti ṣe, ẹ gbúrò gbọ́ láìpẹ́.
Kábíyèsí, kábíyèsí olóyè.
Kí ló dé?
Kábíyèsí, aya rẹ̀ mọ́ ni bí ó ṣe wọlé wá nísìnyí ló kígbe ha, ẹ̀jẹ̀ sì bẹ̀ sí ya lára rẹ̀, ẹ̀jẹ̀ ti kún gbogbo ilẹ̀ kábíyèsí.
Àrẹ̀mọ Ládàpọ̀, èyí ti rí tó o já wọnú ìpàdé báwọn tó sì mọ̀ pé mi àtàwọn ìjòyè ń sọ̀rọ̀ lọ́wọ́.
Gbogbo yín ẹ jáde kúrò láàfin, èmi àti kábíyèsí fẹ́ sọ̀rọ̀.
Ẹ jókòó yín. Ń bọ̀ lẹ́nu. Ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ láwo. Ọ̀rọ̀ wo ló fẹ́ bá mi sọ tí táwọn ìjòyè mi ò lè gbọ́?
Ó dáa kábíyèsí, ó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Kí ló dé tẹ́ fi pa ìyàwó mi tẹ́ fi ṣoògùn ìwòsàn?
Èmi pàyàwó rẹ̀, mo fi ṣoògùn ìwòsàn? Èmi?
Bí ìyàwó mi ti kí yín tán tó ń padà wọnú ilé lọ ló kú sẹ́nu ọ̀nà. Ẹ̀yin lẹ pa á. Kí lẹ fẹ́ jẹ́ rẹ̀ ṣe? Ìyàwó mi ń kú lọ, babaláwo yín ó ń fi aṣọ kú ẹ̀jẹ̀ rẹ̀ nílẹ̀. Kí lẹ fẹ́ jẹ́ rẹ̀ ṣe?
Èmi bàbá rẹ̀ ló ń fi ẹ̀sùn burúkú kàn. Èmi pàyàwó rẹ̀, èmi ló ń fi ẹ̀sùn burúkú kàn níwájú àwọn ìjòyè.
Ẹ̀yin ìjòyè ìlú Ìrèmọ̀jé, ẹ sọ fún kábíyèsí kó fi adé orí rẹ̀ àti ìtẹ́ ọba búra bí kàbá ṣe òun ló pa ìyàwó mi fi ṣoògùn ìwòsàn.
Èmi bàbá rẹ̀ ló ń fi ẹ̀sùn burúkú kàn.
Bàbá ìkàwó.
Èmi ìkà. Èmi ìkà. Èmi àmọ̀wó ìkọ́. Èmi onírèmọ̀jé. Àmọ̀wó ìkọ́ jẹ́gẹ́tirẹ́gẹ́. Èmi ò ro díẹ̀ yìn mi tímọ̀tímọ̀. Èmi nìkà, èmi ló pè níkà.
Kábíyèsí, ẹ fi yèdénú, ẹ má gbà bínú láyé.
Èmi ńlá sọ fún kókó wájú mi.
Ẹ má rẹ̀ mọ́ bọ́ta.
Ẹni tó bá fẹ́ kú nù yín kó súnmọ́ tòsí o. Onírèmọ̀jé, ọba àfẹ̀jẹ̀sọ̀sùn, búra.
Kábíyèsí, àforí adébẹ̀yìn, ẹ má ṣe báyìí.
Onírèmọ̀jé, ọba tí ò fẹ́ rí fálẹ̀ rẹ̀ mọ́ ẹ̀, búra.
Kábíyèsí.
Máa lọ o. Omi kì í sàn kó pojú ẹ̀yìn, máa lọ. Ẹni forí gbólé agbọ́n lagbọ́n ta, máa lọ. Látòní lọ, èmi kọ́ ni mo bí ọ o. O ò níyàwó, o ò lọ́mọ, o ò lára, o ò lọ́rẹ̀ẹ́, o ò lẹ́bí, o ò níyè kan, o ò léèyàn. Máa lọ. Afẹ́fẹ́ ìrèmọ̀jé lòdì sí ọ. Àtàdoríkodò lọ́mọdé tàkótó ògo. Máa lọ. Látòní lọ, ìrònú rẹ ti di àtoríkòdì. Máa lọ. O tún wẹ̀yìn ni. Bá a bá àfúntà kẹ̀lẹ̀bẹ̀ igbó là tún sí. Máa lọ. Máa lọ.
Bí mo ṣe kúrò ní Rèmọ̀jé, mi ò mọ̀. Àwọn ọ̀rẹ́ mi ló sọ fún mi pé oṣù kẹta ni wọ́n tó rí mi lórí ààtàn kan ní Ìràgbìjì. Wọ́n fi okùn dè mí lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n gbé mi padà sí ìlú Èkó. Pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ òru, ààwẹ̀ àti àdúrà ègún orí mi kúrò. Pásítọ̀, Jésù Olúwa tí mo mọ̀ ló sọ ayé mi dọ̀tun, tó sọ mí dèèyàn pàtàkì. Lẹ́yìn náà ni mo tó wá gbéyàwó mìíràn tí mo sì wá bí àwọn ọmọ wọ̀nyí.
Prince, tí ó bá yẹ pé Jésù ṣàánú fún yín tó sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jìn, ǹjẹ́ ẹ̀yin á lè dèèyàn tuntun lónìí? Ǹjẹ́ lè dèèyàn gidi? Nítorí náà, ẹ̀yin náà láti dáríjì dádì yín ni.
Láti ìgbà tí Jésù ti mú mi padà bọ̀ sípò, tó gbà mí lọ́wọ́ ègún ọba Ìrèmọ̀jé, ni mo ti pinnu pé ọmọ mi kankan kò ní fojú kan bàbá yẹn títí yóò fi kú, àti pé ìyàwó mi ò ní fojú rí bàbá mi. Ǹjẹ́ kẹ́ mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọba Ìrèmọ̀jé ò mọ ibi tí mo wà, kò rí àwọn ọmọ mi rí, kò sì mọ ìyàwó mi.
Prince, ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ràn Jésù tó, èṣù sì ń rí àyè nínú ayé yín?
Báwo?
Ìwé mímọ́ sọ fún wa nínú ìwé Matthew orí 6 ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 15. Ó ní tí àwa bá dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, bàbá wa tí ń bẹ lọ́run náà á dárí ẹ̀ṣẹ̀ tiwa náà jì wá. Ó ní ṣùgbọ́n tí àwa ò bá dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, bàbá tí ń bẹ lọ́run náà kò ní dárí ẹ̀ṣẹ̀ tiwa náà jì wá.
Ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ mí, pásítọ̀, ó burú púpọ̀ jù. Irú kí lẹ wá gbé wá sọ́kàn mi yìí o.
Mo ń gbìyànjú láti mú ìrònú bàbá yìí kúrò lọ́kàn mi. Ẹ tún sọjí sínú mi. Mi ò fẹ́ rántí bàbá yìí láyè mi mọ́, pásítọ̀.
Prince, ìbùkún àti ayọ̀ yín ò tí ì kún tó nínú Jésù o. Èṣù sì ń dènà ìbùkún àti ayọ̀ yín àti tìdílé yín gan. Ó dìgbà tẹ́ bá yapa pẹ̀lú ṣùgbọ́n ayé yín kí ayọ̀ yín kó tó lè kún.
Dádì Tolú, ẹ jẹ́ ká dáríjì bàbá.
Ẹ́ kí ló wí?
Dádì Tolú.
Yes, pastor.
Ẹ má mà fọ̀rọ̀ burúkú ṣeré. Ẹ̀ṣẹ̀ àìdáríjì ní màlẹ́ gbéyàn dọ́run àpáàdì.
Bàbá mi onírèmọ̀jé, ǹjẹ́ o mọ̀ pé ó ṣẹ̀ mí báyìí? Ó pa ìyàwó mi toyúntoyún, ó tún yà mí ní wèrè. Bí kì í bá ṣe Jésù, bá ti kú.
Dádì Tolú, Jésù tó tún ayé yín ṣe, tó gbà yín lọ́wọ́ ẹ̀gún ìdílé, tó dẹ̀ tún fi èmi àti àwọn ọmọdé fún yín, ló ń rọ̀ yín pé torí tòun kẹ́ dáríjì bàbá. Ẹ jẹ́ ká dáríjì àwọn bàbá.
Ah, Jésù Olúwa, nítorí tirẹ̀ àti ikú rẹ fún mi lórí igi àgbélébùú, mo fi tọkàntọkàn dáríjì bàbá mi onírèmọ̀jé, ọba ìlú Rèmọ̀jé. Jọ̀wọ́ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, má sì ṣe ká gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ sí lọ́rùn. Jọ̀wọ́, mo dáríjì bàbá mi lórúkọ Jésù.
Jésù Olúwa, mo fẹ́ kó mú mi padà sílé. Mo fẹ́ rí mọ́mì mi, mo fẹ́ rí dádì mi, mo fẹ́ rí bùrọ̀dá Tolú àti Bíọ́lá àti Débọ́lá. Mú mi padà sílé ní orúkọ Jésù. Jésù Olúwa, mo gbàdúrà báyìí wípé kí o lọ fọwọ́ tọ́ ọkàn bá, kó lè yí ọkàn rẹ̀ padà, kó sì ronúpìwàdà, kó lè gbà ọ́ ní Olúwa àti Olùgbàlà rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín.
Àpótí ẹ̀rí. Ọ jẹun.
Oúnjẹ àárọ̀ rẹ nù. Tọ̀sán mo tún gbé àyè. Ṣé ò sí nǹkan?
Bàbá, ṣé bí òní ni ọjọ́ Friday, ọjọ́ kẹfà ní ọ̀sẹ̀?
Ẹ̀ẹ́n, òní ni Jímọ̀ ọjọ́ Ẹtì. Èwo ló dé?
Tó bá ti di agogo 5 kí ẹ wá sọ fún mi.
Aago 5 bò ó. Àpótí ẹ̀rí. Èwo ni ó tún ṣẹlẹ̀ láago 5 o?
Ọjọọjọ́ Friday la máa ń ní ààwẹ̀ àtàdúrà ńlé wa. Aago 5 la sì máa ń jẹun. Mọ́mì mi àti dádì mi àti àwọn yòókù àti wà ní ààwẹ̀ báyìí. Ó dìrọ̀lẹ́ kí n tó jẹun. Ó dìrọ̀lẹ́.
Àpótí ẹ̀rí. Ọmọ gidi ni ọ́. Lágbára Ọlọ́run, o ò ní pẹ́ padà lé yín. Kábíyèsí kúkú ti ní òwúlò fún wọn fẹ́ lò ọ́ fún. Ṣé bẹ́bí tí ọba sì pera yóò mẹ́yìn fẹ́ lẹ́yìn? Mo gbàgbọ́ pé láìpẹ́ ọ padà sílé yín.
Báwo lára kábíyèsí?
Àpótí ẹ̀rí. Ara kábíyèsí ìyá o. Ọ̀rá wa ìjòyè báyìí láti bí ọjọ́ mélòó kan. A lè kúrò láàfin. Ṣùgbọ́n mo wòye pé ọ̀rọ̀ tó sọ sí kábíyèsí òun kò fi wọ́n lọ́kàn balẹ̀. Ó jọ pé ọkàn wọn ti ń fà sáré mọ́ díẹ̀díẹ̀. Mo wòye bẹ́ẹ̀.
Ẹ mú mi lọ sọ́dọ̀ wọn kí n tiẹ̀ lọ kí wọn.
N ò sì pé mú ọ wá. Kábíyèsí lè bínú.
Dárúpalé, ta ni ó gbé àpótí ẹ̀rí wá sáàfin láì fún ọ láṣẹ? Ṣé kábíyèsí ránṣẹ́ sí pé òun fẹ́ rí ni abẹ́yẹn ṣe máa ń hùwà kẹ́tẹ̀kẹ́tẹ́ bíi tiẹ̀ gan?
Ìwọ gbé tiẹ̀ dénú. Ebó lòun fẹ́ kí kábíyèsí.
Àwọn tó gùn.
Kábíyèsí.
Kínú?
Ọ̀tún ìlú lọ́lọ́ gbé àpótí ẹ̀rí wá sáàfin láì fún láṣẹ kábíyèsí.
Àpótí. Àpótí ẹ̀rí. Ńlẹ̀. Ṣé o ti jẹun?
Kò mọ ìjẹun látàárọ̀ kábíyèsí. Ó ló dìrọ̀lẹ́ òun ó tó jẹun.
Báwo lára yín kábíyèsí?
Àpótí ẹ̀rí kí wọ́n parọ́. Ara mi ò yá o. Ara mi ò yá o. Wọ́n lò tí ì jẹun látàárọ̀.
Ó dìrọ̀lẹ́ kábíyèsí.
Ó dìrọ̀lẹ́. Ó dà. Dáró palẹ̀.
Kábíyèsí.
Tó bá dìrọ̀lẹ́ kó bá wa ṣètò. Tó bá ti fẹ́ jẹun, iyán ni kí wọ́n gún fún jẹ.
Àgbọ́yé kábíyèsí.
Kábíyèsí, nígbà wo lẹ ó ránṣẹ́ pé àrẹ̀mọ?
Gbáriwo ẹ, o ìgbọràn ni.
Balógun, ṣé bí wọ́n ṣe jágbe máwọn ọmọ tiẹ̀ nínú ilé nù? Ìbéèrè lásán lọmọ béèrè. Ẹ wá láriwo tó ń jágbe tó ń kéré lórí.
Kábíyèsí, ìbéèrè pàtàkì lọmọ òun sì béèrè.
Wọ́n dá Balógun lóhùn jàre. Wo ọmọ, ó tó ẹ̀ẹ̀mejì tí mo lálàá mo rí àrẹ̀mọ. Àkọ́kọ́ mo rí inú ilé ńlá kan tó tóbi. Wọn àtàwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀, ọkàn wọn balẹ̀. Àwọn ò sí nínú wàhálà ìwé ìtẹ́mi wáyé. Bóyá èpè tí mo fẹ́, èpè àti ègún tí mo fi gún ló ń jà mí báyìí.
Kábíyèsí, kábíyèsí, mo ti ní ẹ mọ̀ wí báwọn mọ́, ara yín ò yá, ara yín ò yá sẹ́.
Ẹ wò ó wá dójú ẹ̀ báyìí. Báwo la á ṣe rí àrẹ̀mọ Ọládàpọ̀? Ibo la mọ̀ tá a wà dé?
Kábíyèsí, lọ́jọ́ sí tá a gbúrò àrẹ̀mọ, Èkó wọn mọ̀ lọ́wà, òun àtàwọn ọmọ ẹ̀ àtìyàwó.
Ẹnìkan lòún rí nìbàdàn, bọ́gà iléeṣẹ́ kan ni.
Láti bí ọdún 13 tí ọmọ àrẹ̀mọ tó ti rìn kúrò láàfin, mi ò fojú mi kan. Àárò rẹ̀ ò fìgbà kan sọ mi rí. Bí kì í bá ṣègbà tí ọmọ yìí tó tún mú ìrònú rẹ̀ wá sí ọkàn mi.
Tí àrẹ̀mọ bá wá tó gbàdúrà fún yín, ara yín á yá.
Mo gbàgbọ́, mo gbàgbọ́. Bóyá èpè àtọdún 13 ló ń jà mí báyìí. Àbí Balógun, àgbáwo, Dárúpalẹ̀. Báwo lènìyàn ṣe fi ọmọ rẹ̀ tìyàwó ọmọ rẹ̀ ṣoògùn? Mo ní láti bẹ̀ pé kó má bínú sí mi.
Pastor, ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ mà.
Báwo ni? Ǹjẹ́ ti rí Déọlá?
Ah, tí rí pastor. In fact, Assistant Commissioner of Police ni wọ́n ti mú report lọ sí Òṣogbo àti Ilé-Ifẹ̀. Wọ́n sì ń wà.
Ó dá mi lójú pé kò sí nǹkan kan tó ṣe ọmọ yẹn.
Mo gbàgbọ́, pastor. Èrò kan ló kàn wá sí mi lọ́kàn tí mo ní kí n wá sọ fún yín.
Ẹ̀hìn, kí ni?
Ṣé rí, ó dàbí ẹni pé ẹ̀mí Ọlọ́run ń sọ fún mi pé kí n lọ sílé lọ́la.
Ilé níbo?
Ọkàn mi ń fà sọ́dọ̀ kábíyèsí ní Rèmọ̀jé. Ó wù mí, mo fẹ́ lọ lọ́la.
Ah, praise God, praise God. Ah, Daddy Tolú, mo bí mo ṣe fẹ́ sọ fún yín ni. Ṣe rí lẹ́yìn ìgbà tẹ́ ti dáríjì wọn yẹn, ó yẹ kẹ́ ẹ yọjú sí wọn láti bí ọdún 13 tẹ́ ti rí wọn.
Ṣùgbọ́n mi wàá mọ̀ bóyá inú wọn á ti yọ sí mi.
Daddy Tolú, Ọlọ́run tó ṣètò dáríjì lọ́kàn yín, á lọ síwájú yín. Ó yẹ kẹ́ ẹ yọjú sí wọn. Àbí kájọ lọ ni?
Ah, rárá pásítọ̀, ẹ jẹ́ kí èmi nìkan lọ. Ẹ bọ́hùn bá ṣe rí, màá wá fún yín lábọ̀. Ṣé gbọ́, lágbára Ọlọ́run, màá dé tí alẹ́ ọ̀la.
Ọlọ́run á sì yín lọ.
Ẹ ṣé gan sà. Ó dàárọ̀ sà. Ó dàárọ̀ màá.
Ó dàárọ̀ Daddy Tolú.
Ó dàárọ̀.
Ok, ó dàárọ̀.
Mo fẹ́ rán yín nìbàdàn ni o. Iṣẹ́ náà sì ó le díẹ̀. Bó bá gbà yín ní ọ̀sẹ̀ kan láti ṣe, ẹ gbọ́dọ̀ má ṣe.
Ọlọ́run á fún wa ṣe, kábíyèsí.
Mo fẹ́ rán yín sí Ìbàdàn lọ́dọ̀ Ọládàpọ̀. Ọládàpọ̀ Bádépò lórúkọ rẹ̀ ń jẹ́. Bí ò bá tí ì yí padà, ẹ bá mi lọ sọ fún un wípé bàbá rẹ̀ onírèmọ̀jẹ́ ń pè é o. Bàbá rẹ̀ onírèmọ̀jẹ́ ń retí rẹ̀ o. Ẹ bá mi lọ wí fún un.
Àdúgbò wo nìbàdàn, kábíyèsí?
Ọ̀wù. Ebi kábíyèsí ti ṣàlàyé fún yín pé iṣẹ́ tó nira ni. Nìbàdàn ni. Ńgbà ẹ bá débàdàn, ẹ ṣèwádìí ẹni tí ń jẹ́ Àrẹ̀mọ Ọládàpọ̀.
Ọ̀yá, ẹ máa lọ.
Ẹ wá, ẹ wá. Ẹ wo, mo forí adé bẹ̀ yín. Ẹ gbọ́dọ̀ mọ́ wá Àrẹ̀mọ Ọládàpọ̀ kan.
A ó gbìyànjú, kábíyèsí.
Àgbà wo?
Kábíyèsí.
Ọ̀tún. Ẹsẹ̀ yìí ni ó tún ti ń ro mí, ṣe ló ń là mí wá wá Wá.
Ògùn lé ọbọ̀ ni.
Kábíyèsí, ìròyìn ayọ̀ ni.
Kí nìyẹn?
Ah, kàyéfì lágbà, àrẹ̀mọ ti dé sáàfin.
Àrẹ̀mọ wo?
Àrẹ̀mọ yín kan náà ní kára ó le, kàyéfì gbáà ni.
Àrẹ̀mọ Ọládàpọ̀.
Bẹ́ẹ̀ni.
Àrẹ̀mọ dé sáàfin. Kàyéfì, abẹ́ ẹ̀rọ ọmọ ńlá. Àrẹ̀mọ ti dé sáàfin.
Kábíyèsí, kábíyèsí, ẹ ní sùúrù.
Kábíyèsí, kábíyèsí, ẹsẹ̀ òun ò lè tí ìran lẹ̀ bá wọn.
Àrẹ̀mọ dé sáàfin.
Ẹ mọ̀ bó ti tó bí oṣù kan tẹ́sẹ̀ yìí ti tẹ́lẹ̀. Ara yín èlé tó báyìí. Ara ìyá kábíyèsí.
Ara mi ti yá. Kò yá tẹ́lẹ̀ ṣùgbọ́n ti yá nìsín. Àrẹ̀mọ ti dé sáàfin. Ẹ já lọ pàdé rẹ̀.
Kábíyèsí, kì í ṣe báwọn. Ipò àgbàlá bá gbà ó. Ẹ̀yin balógun, ìwọ padà lọ. Lọ mú àrẹ̀mọ jókòó ń yàrá àlejò kó sọ fún un pé kábíyèsí ń bọ̀.
Ó dáa. Àrẹ̀mọ dé sáàfin. Ẹ kí ni ká wá ṣe báyìí? Bọ́ọ̀ ni ká ṣe lọ pàdé rẹ̀.
Kábíyèsí, àwa ká lọ pàdé àrẹ̀mọ o.
Bí a ká ní kó mọ̀ bọ̀ ní.
Ní tó dáa jù ni pé kí àrẹ̀mọ bá yín lórí ìgúnwà yín láàfin.
Ọ̀dà bẹ́ẹ̀, bó ti dáa gan-an nù kábíyèsí.
Ṣé pé bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Àrẹ̀mọ. Ọ̀tún.
Kàbíyèsí.
Àlejò dà?
Ọ̀, mo ti ní wọ́n lọ mú wá. Kàbíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Gbéra ńlẹ̀.
Kábíyèsí o. Àrẹ̀mọdé o.
Ọládàpọ̀, àrẹ̀mọ àrèmọ̀jé. Àjàǹkókò ògìdán fàdá ọwọ́ ẹ̀ pàjákùnmá. Ọládàpọ̀, àrẹ̀mọ àrèmọ̀jé, ọlọ́gbẹ́ ńlá ẹlẹ́gbà abìjagun tí wọ́n rere. Ọládàpọ̀, àrẹ̀mọ àrèmọ̀jé, abẹ̀susu pínpín, abàgbàdo òjò kúnmọ́ níkùn bí oyin. Súnmọ́ mi mọ́tàdínmẹ́yìn.
Kàbíyèsí.
Ọ̀tún ìlú.
Kàbíyèsí.
Àgbàwo. Ẹgbẹ́ mi dìde, ẹjẹ́ ń dì má rẹ̀ mọ́.
Kábíyèsí. Kábíyèsí ẹ̀sọ́.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ̀sọ́, ẹ̀sọ́.
Rọra rọra rọra.
Kábíyèsí.
Kábíyèsí rọra.
Kábíyèsí o.
Kábíyèsí
Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. Ẹ̀sọ́ kábíyèsí. Kábíyèsí o.
Dárúkẹrẹ.
Kábíyèsí.
Díẹ̀ díẹ̀. Ẹ̀sọ́.
Ẹ̀sọ́ kábíyèsí.
Ẹ̀sọ́. Kábíyèsí o.
Ọládàpọ̀, àrẹ̀mọ àrèmọ̀jé, má bínú sí mi. Ẹ̀yin òpó ìṣẹ̀ǹbáyé ìlú Ìrèmọ̀jé, mo dúpẹ́, mo dúpẹ́. Kárí, má bínú sí mi. Gbàgbé gbogbo ìwà mi àtẹ̀yìnwá, kó o jẹ́ kó di àfihẹ́yìn tí eégún fi sọ. Kárí.
Káre. Káre. Kábíyèsí o. Káre. Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. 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 Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Àpótí ẹ̀rí, èwo ló ríro tí nǹkan ti ń ṣẹlẹ̀ láàfin?
Kí ló ń ṣẹlẹ̀? Báwo lára kábíyèsí?
Ara kábíyèsí ti ń balẹ̀ díẹ̀díẹ̀. Àrẹ̀mọ ti dáàfin.
Àrẹ̀mọ ti dé.
Àrẹ̀mọ ń bẹ láàfin.
Ẹ wá lọ mú mi kí.
Rárá o, kábíyèsí ò ní mú ọ wá. Ṣùgbọ́n sórí àrẹ̀mọ gbajúmọ̀ ní Ìbàdàn. Ọlọ́run lè ṣe é bí ń bá ń lọ o, kí wọ́n ní ó mú ọ délé yín. Ṣùgbọ́n dá mi lójú pé àpótí ẹ̀rí yóò mú ọ délé yín kókókó báyìí. Ọgbà aṣọ tí kábíyèsí ní á lọ rán fún ọ ni kí wọn náà paradà láti bí ọjọ́ 7.
Ẹ ṣeun bàbá.
Kábíyèsí ló sì.
Ṣé bí àrẹ̀mọ á gbàdúrà fún kábíyèsí kó tó padà síbàdàn?
Ìyún di dandan láì tiẹ̀ tí gbàdúrà fún kábíyèsí, ara kábíyèsí ti ń yá.
Ẹ́ ṣé pé ti rí ọmọ kan tí wọ́n jí gbé lọ? Ó wà lọ́dọ̀ yín báyìí báyìí. Ẹ ṣé, mọ̀mí náà ń bọ̀ báyìí. Ẹ ṣé gan. Ẹ ṣé, mò ń bọ̀ báyìí. Tolú, Bíọ́lá, Débọ́lá. Ah, DPO ló fóun sí, wọ́n lọ ti rí Díọlá.
Praise God!
Now, bá mi fóun pásítọ̀, sọ fún ọ pé mo ti lọ sí Ìyàgànkù ní police station.
Mọ́mí sí bàtà yìí.
Túndé, Túndé. Ma. Wo ló bá ń gbé mọ́tò jáde, wọ́n náà ti rí Díọlá.
Wọ́n ti rí Díọlá.
Ẹ Ìyàgànkù, Ìyàgànkù là lọ sí.
The heart of God, the heart of God, the heart of God, the heart of God.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, DPO ni mo fẹ́ bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ ṣé gan. Ah, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Yes sir. Èmi àti yín la jọ sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan nípa ọmọ tó sọnù.
Ok, ẹ̀yin ni Mrs. Ọbádépò.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ jókòó.
Àmú tiwa òkè, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ó ti tó ọjọ́ keje tá a ti wọ ọmọ yẹn àti ìrí rárá.
Ah, kò sí problem. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa nílùú Òṣogbo, àwọn náà tọpa àwọn gbọ́mọgbọ́mọ kan. Wọ́n dẹ̀ ti àti arrest wọn. So àwọn náà bá mú, àwọn ọlọ́pàá yẹn ló bá mú ọmọ yẹn wá sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan kan ò ṣe ọmọ mi ṣá?
No, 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 kò sí problem. Ẹ relax, kò sí problem.
Ẹ ṣé gan, àmú ti wà òkè.
Ta ló wà bẹ́ẹ̀ yẹn? Yes, sir. Ọmọ tó ń mú wá láti Òṣogbo lẹ́ẹ̀kan yẹn lọ́mọ wá fún mi.
Yes, sir.
Madam, ẹ jókòó.
Mo wà òkè sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ọmọ náà rèé.
Ṣé pé ọmọ tẹ́ ẹ̀ sọ ni?
Bẹ́ẹ̀.
Ọmọ mi kọ́ lè lé DPO.
Ọmọ yín kọ́ lélẹ̀. Madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ìwádìí dẹ̀ tó ń tẹ̀síwájú lórí ẹ̀.
Ọmọ òun ló ní dandan àfi kí n ránṣẹ́ sí àrẹ̀mọ mi kó wá gbàdúrà fún mi.
Àpótí ẹ̀rí, èèyàn ṣe jẹ́ àpótí ẹ̀rí.
Ọmọ lásán kọ́ o, ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ yé nìyẹn rárá. Látìgbà tó ti wọnú ààfin ní àlàáfíà kan ti wà nínú ààfin tí ò ṣe é ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ní mi ò ti ṣe jẹ́ kí wọ́n fi sílẹ̀ kí wọ́n dá padà síbi tí wọ́n ti mú wá. Mo ló dìgbà tí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bá lójútùú kí n tó fi sílẹ̀.
Kábíyèsí, ohun tèmi tiẹ̀ ń rò ní wípé bí àrẹ̀mọ bá ń padà síbàdàn, kó bá wa mú àpótí ẹ̀rí padà síbàdàn, àbí báwo ẹ̀yin ìjòyè?
Wo Ọládàpọ̀, máa fẹ́ kó o dá padà sílé rẹ̀ gangan, kó o mú délé rẹ̀ gangan báyìí.
Kábíyèsí, ó léwu lọ́pọ̀lọpọ̀. Ẹ̀sùn àjọmọ̀gbé ni wọ́n fi kàn mí. Ọ̀gá ọlọ́pàá la ó dá padà sí.
Ọ̀dà ọ̀tún lò.
Kàbíyèsí o.
Wà lọ́mọ rẹ̀ wá. Wo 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 kó sọ fún un kó láti rẹ́ni tí ó mú padà síbàdàn.
Àgbọ́yé.
Ládàpọ̀.
Kábíyèsí.
Gbọ́, báwo wà ní? Ó yẹ kó o gbàdúrà fún mi kó o tó lọ.
Kábíyèsí, mi ò padà lọ sí Ìbàdàn lálẹ́ yìí. Ọ̀rọ̀ pọ̀ tá a jọ sọ. Màá máa lọ láàárọ̀ ọ̀la. Wọ́n sì gbàdúrà fún yín.
Ó ti dáa.
Tọ́, àpótí ẹ̀rí rèé o.
Tálẹ́ yìí.
Dádì.
Ọ̀rọ̀ mọ̀ tó dojú dé o. Ẹ̀yin ìjòyè, kí ní ṣẹlẹ̀?
Ládàpọ̀, ó mọ àpótí ẹ̀rí rí ni.
Kábíyèsí, ọmọ mi kẹta rèé. Díọlá ni, láti jẹjẹ láti ń wá, láti jẹjẹ.
Ah! Nǹkan ṣe mí. Àṣé ọmọ ọmọ mi ni mo ti ń tilẹ̀kùn mọ́ sínú ilé látijọ́ yìí. Ah! Wo, gbàngbé gbàngbé wá. Wá. Ah, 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 ah. Ah. Abájọ tọkàn mi ò ṣe fi ọ́ sílẹ̀. Àṣẹ́jẹ́ mi ní ọ́.
Àbájọ. Àpótí ẹ̀rí ò lè ṣe kọ́mọ́ béèrè àlàáfíà kábíyèsí. Bó bá ti rí mi báyìí, báwo lára kábíyèsí?
Ah! Wo wo, mo ṣe bàbá rẹ níjọ́sí. Látẹ̀sẹ̀ yanjú ẹ̀ bọ̀ yìí. Ṣé mi ti ṣẹ̀wọ́ náà báyìí?
Kábíyèsí, ẹ kò ṣẹ̀ mí. Olúwa ló rán mi wá síbí.
Ọ̀tún.
Kábíyèsí o.
Balógun. Àgbáwo. Ẹ̀bá tún gbọ́ nǹkan tọmọ yìí tún wí bí o. Ẹgbọ́n tó tún wí bí o. Ah. Ayé tí mo ń gbé ọ̀hún ò ní ìtumọ̀ rárá. Mo kàn jẹ́ ọba lásán ni. Kò sálàáfíà, kò sí bàlẹ̀ ọkàn kankan.
Mo rúbọ rúbọ, mo ṣètùtù ṣètùtù. Ẹ̀ṣẹ̀ tí mo ti dá ò níye.
Kábíyèsí, kò sí bẹ́sẹ̀ èèyàn ṣe lè pọ̀ tó tí Jésù ò lè dáríjì ẹni tó bá tọ̀ wá fún ìdáríjì.
Mo gbàgbọ́. Mo gbàgbọ́. Bí Jésù Olúwa bó bá lè gbà ọ́ là lọ́wọ́ ègún orí ìtẹ́ tí mo fi ọ́ gé, ègún tó jẹ́ pé kò sí aláwo náà láyé tó lè fọ́ orí ẹni tó bá ru ègún ọ̀hún, tó wá gbà ọ́ là, tó fún ọ láyọ̀, tó tún fún ọ láyà, ó tún ní o bí ọmọ mẹ́rin, àbí?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Gbogbo wọn ló sì yàn, tó yanjú, tó jọmọ gidi bí àpótí ẹ̀rí, àbí?
Díọlá lórúkọ rẹ̀ sẹ́ kábíyèsí.
Àpótí ẹ̀rí làwa mọ̀ sí ní ààfin Ìrèmọ̀jé ní, àmọ́ Déọlá ni nìbàdàn lọ.
Kábíyèsí, ṣé rí bẹ́ẹ̀ bá fi ayé yín fún Jésù Kristi Olúwa, tẹ́ ẹ sì gbà á lólúwa àtolùgbàlà yín bí èmi náà ṣe gbà á, yóò wò yín sàn, yóò fún yín lálàáfíà àti ìbàlẹ̀ ọkàn.
Jésù ọmọ lágbára o, tí díndín àgbà wo fi lè fi àpótí ẹ̀rí ṣe nǹkan kan nígbà tá a láàfẹ́ fi ṣètùtù. Èmi náà gbàgbọ́, mo gbàgbọ́, mo gbà ní Olúwa àtolùgbàlà mi. Kí Jésù ọ̀hún wá wọnú ayé mi, kó sọ ẹrù wíwo orí mi yìí kalẹ̀.
Kábíyèsí, ẹ jẹ́ ká gbàdúrà.
Jésù Olùgbàlà, ìwọ tó tún ayé Àrẹ̀mọ Ládàpọ̀ ṣe, wá tún tèmi náà ṣe, wá tún tèmi náà ṣe o, tún ṣe o.
Kábíyèsí, ẹ máa wí tẹ̀lé mi. Jésù Olúwa.
Díọlá, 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 Díọlá. Mọ́mí, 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 Díọlá ti dé. Díọlá ti dé.
Olúwa ṣe Daddy Jọlá. Go, go, go. Oh, God, I bless you.
Ilé rẹ̀ ìyá rẹ̀.
Oye, bàbá, bàbá, bàbá. Bàbá. Ah, Jésù. Olúwa ṣe o.
Ilé rẹ̀.
Jésù ṣe o. Jésù ṣe o.
Ọ̀kárí ọ̀rẹ́.
Adúpẹ́, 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 adúpẹ́.
Ó sì kábíyèsí, ẹ má jókòó bẹ́ẹ̀, ẹ já lọ sókè.
Ẹ̀ẹ́, adúpẹ́.
Kábíyèsí.
Adúpẹ́ sílérè.
Kábíyèsí.
Ọ̀túnba Ọ̀túnlù òòràwòrán.
Kábíyèsí, ẹja lọ, ẹja lọ. Ẹja lọ, kábíyèsí wọn kọ́.
Ọjọ́ nǹkan.
Ẹja lọ
Ṣe àrẹ̀mọ.
Ìgbà pẹ̀lẹ́, wọ́n ṣe wá wù báyìí.
Ẹ̀ǹlẹ́ àlàáfíà ká bá yín bí o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ǹlẹ́ o.
Kábíyèsí rẹ o, ọba àrèmọ́jẹ́ rẹ o.
Ẹ lẹ́ sà.
Á dà fún ọ.
Ẹ kú rìn.
Á dà fún ọ.
Ẹ lẹ́ sà.
Ìyàwó mi ní kábíyèsí.
A máa yẹ ọ́, a máa dà fún ọ.
Ẹ ṣé sà. Àmín sà.
O ṣe gbogbo ọ̀rọ̀ ló ti yé àrẹ̀mọ. Àbí ọ̀tún ìlú?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Gbogbo àlàyé la ti ṣe fún ọ.
Ibi tẹ́ ẹ̀ sọ dé.
Á dà fún ọ. A yẹ ọ. O ṣé o.
Ẹ kú ìrìn.
O ṣé.
Àwọn ará ilé ńkọ́?
Gbogbo ilé ló wà.
Ṣé ìbínú pé mi kí yín nísàlẹ̀ náà?
Ó yé wa.
Ẹ pẹ̀lẹ́.
Ó yé wa.
Ẹ káàbọ̀ sà. Ẹ lẹ́ sà.
Àwọn ọmọ mi nìyí o.
Ẹ á dà fún yín.
Kábíyèsí.
Á mà dà fún yín o.
Bíọ́lá ni.
Bíọ́lá rè.
Bíọ́lá.
Káre.
Bíọ́lá Èyí ni Débọ́lá.
Á dà fún ọ. Débọ́lá.
Tolú.
Tolú.
Tolú wà ní.
Káre. Ǹlẹ́.
Díọlá rè.
Ta ni?
Díọlá.
Lẹ́yìn ni Díọlá, ọ̀tún ìlú bá gbà. Àwọn ọmọ yìí sí Díọlá.
Ẹ ṣé.
Ààrẹ mọ́. Káre. Káre.
Àpótí ẹ̀rí Olúwa mà ní, ọmọ tó lùwà fi fún mi o. Àpótí ẹ̀rí Olúwa mà ní, aya tó lùwà fún mi. Àpótí ẹ̀rí Olúwa mà ní, ọmọ tó lùwà fi fún mi o. Àpótí ẹ̀rí Olúwa mà ní, ọkọ tó lùwà fún mi.
Gbá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Gbá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Gbá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Ọmọ t'Olúwa fi fún mi, àpótí ẹ̀rí ni. Ọkọ t'Olúwa fi fún mi, àpótí ẹ̀rí ni o. Ọmọ t'Olúwa fi fún mi, àpótí ẹ̀rí ni. Ọkọ t'Olúwa fi fún mi, àpótí ẹ̀rí ni o.
Àpótí ẹ̀rí Olúwa mà ní, ọmọ tó lùwà fi fún mi o. Àpótí ẹ̀rí Olúwa mà ní, aya tó lùwà fún mi. Àpótí ẹ̀rí Olúwa mà ní, ọmọ tó lùwà fi fún mi o. Àpótí ẹ̀rí Olúwa mà ní, ọkọ tó lùwà fún mi.
Gbá gbogbo ògo